إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
يا ربنا يا إلهي اغفر لشيخ الإلوري، ألحقه بالصالحين في زمرة المرسلين. Àwa ń bẹ̀ Ọba Ta'ala, ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Adam, àtọmọ Ìdòwú Ismaila, àti Ṣítù Sani Sàkété. يا ربنا يا إلهي اغفر لشيخ الإلوري، ألحقه بالصالحين في زمرة المرسلين. Àwa ń bẹ̀ Ọba Ta'ala, ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Adam, àtọmọ Ìdòwú Ismaila, àti Ṣítù Sani Sàkété, àti Sẹ́fù Sàkálà Jára, àti Sẹ́fù Sàkálà Jáṣẹ́, àti Sẹ́fù Sàkálà Jára, àti Sẹ́fù Sàkálà Jáṣẹ́. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ò sí irú ẹ̀ níjọ́ tá ayé ti bẹ̀rẹ̀, ọba tí ò sí irú ẹ̀ níjọ́ tí ò tí ì sáyé, ọba tí ò ní sí irú ẹ̀ níjọ́ táyé ò ní sí mọ́. A dúpẹ́ fún, agbógo fún, agbápọ̀nlé fún. A wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ẹ̀dá kan tó dá tí ò dárú ẹ̀ rí, tí ò tún ní dárú ẹ̀ táyé ò fi lọ sópin. Òun lolólùfẹ́ mi ni òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́, bá wa ṣàlékún kẹ́ fójíṣẹ́ ńlá Muhammad àti gbogbo àwọn tí wọ́n dúró tì í, àwọn tí wọ́n ràn án lọ́wọ́, àwọn tí wọ́n kún lọ́wọ́, àwọn tí ò jẹ́ kó ríra rẹ̀ lóhun nìkan, àwọn tí ò jẹ́ kó ń gbẹ ó gbẹ, wọn ò jẹ́ kébi ó pa, wọn ò jẹ́ káṣọ ó gbó mọ́ lọ́rùn. Gbogbo àwọn sọ̀hábà wa látòkè délẹ̀, àwọn àríkọ́ṣe wa nínú ẹ̀sìn, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n yọ pin àìmọ̀kan kó lójú wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run òǹkà wọn pọ̀, òǹkà wọn pọ̀. Bàbá wa Sheikh Adam, bàbá Kamali, bàbá Lágbàjì, bàbá wa Sheikh Shitu Sani nílùú Sàkété, àlùfáà wa Sheikh Ismail Mustapha Ìdòwú, ojú rẹ̀ la fi wo nílùú Àjàṣẹ́, àti gbogbo àwọn àfáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Ọlọ́run bá wa fi àlùjánnà san wọ́n lẹ́san rẹ̀. Àwọn tí wọ́n kù láyé, ọba mi bá ṣe bá jogún àlàáfíà tó yanrantí, àlàáfíà tó kún ojú òṣùwọ̀n, wọ́n sábà jogún ẹ̀ fún wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Iléeṣẹ́ amóhùnmáwòrán tá a wà yìí tí ń gbóhùn wa àtàwòrán wa káàkiri gbogbo àgbáńlá ayé tá a mọ̀ sí Sunna TV. Ọlọ́run má bà ilé iṣẹ́ náà jẹ́. Àwọn tí wọ́n mójútó, tí wọ́n dálẹ̀ látòrí gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Haji Sefu Saka Àríkọ́ṣe, Alhaji Abdulrazak, àti gbogbo àwọn tí ń dúró tì wọ́n, alfa wa Dr. wa Abdulrahim Shitu Sani, àti gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ilé iṣẹ́ náà, Ọlọ́run má sábà wa san wọ́n lẹ́san rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A tún dé gẹ́gẹ́ bá a ṣe máa ń dé, a sì tún wá gẹ́gẹ́ bá a ṣe máa ń wá, tá a sì máa wá Títí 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 dìgbà tó bá mi nìkan ló ní mọ̀ nípa rẹ̀. Naam, lẹ́ni àkọlé ọ̀rọ̀ wa, ìpenisákìyèsí wa, ìdánilẹ́kọ̀ọ́ wa lẹ́ni yóò wáyé lérí wọ́n ń pè ní àdùnáò fadluhu wa shurutuhu wa adabuhu. Kí là ń pè bẹ́ẹ̀? Ọ̀rọ̀ wa yóò wáyé lérí ìbẹ́lọ́hun, ìrawọ́rasẹ̀ síwájú Ọlọ́run tá a mọ̀ sí àdúà, tí ìran yóò bá máa pè ní ìsúre. Àdúà lára àwọn èdè Yorùbá tó wá látinú Lárúbáwá, láti bí àdùáhù ni wọ́n ti yọ àdúà tí ìran yóò bá máa pè ní ìsúre. Báwo ni àdúà ti wá? Jẹ́ àdúà ní pàtàkì kan tí ń ṣe inú ayé? Ṣé àdúà láṣẹ kó tó dáa fún wa, àbí tá a bá ṣàdúà kò lè dáa fún wa ni? Ẹ jẹ́ á tẹ̀síwájú lérí àlàyé. Ọlọ́run bá ń sọ fójíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní wa qala rabbukum ad'uni astajib lakum. Ọlọ́run sọ fójíṣẹ́ ńlá Muhammad ìgbé ìrẹ́ Muhammad àti gbogbo àwọn tí mo rán ọ sí, àwọn ta lọ́lọ́run bá rán Muhammad sí, àwọn kan wọ́n máa sọ nínú àṣìgbọ́ wọn àtàṣìṣe wọn wípé àwọn Lárúbáwá, àwọn Àràbù lọ́lọ́run bá rán Muhammad sí. Ah, ọ̀rọ̀ ànú ni. Ọlọ́run ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Èmi Ọlọ́run mi ìran rẹ̀ Muhammad sí ayé fún kankan, mo fi ọ́ ránṣẹ́ sáyé kó bá lè jẹ́kẹ́ lil alamin, fún gbogbo ìran èèyàn àti ìran àlìjànú. Àwọn àlìjànú, àwọn ni àwọn ẹ̀mí àìfojúrí, àwọn àlìjànú. Bọ́lọ́run bá ṣe rán Muhammad sáwọn èèyàn, ó tún rán sáwọn àlìjànú náà, àwọn ẹ̀mí àìfojúrí, ọba mi rán sí wọn. Ìdí nìyí bẹ́ẹ̀ nìkan bá ń sọ wípé Muhammad Ọlọ́run bá rán sáwọn, ó rán sílé Àràbù, ọ̀rọ̀ àṣìwí ni, gbólóhùn àṣìsọ ni. Kọ́lọ́run bá kó ṣọ́ wa nípa rẹ̀. Gbogbo àwọn tí ń sọrú ẹ̀, àwa àníbù wọn lépè, àníṣépè fún wọn. Ọba mi má sábà wa tan ìmọ́lẹ̀ Islam sí wọn lọ́kàn. Òjíṣẹ́ ńlá Muhammad ó ní ìrẹ Muhammad, Ọlọ́run bá sọ fún ìrẹ Muhammad pé ìrẹ Muhammad sọ fún àwọn ìjọ rẹ wípé ẹ pè mí, astajibu lakum, èmi kì í ṣe ọba tó di tí o, ọba tá a bá pè tí máa ń jẹ́ náà ní mí. Bàbá tó lọ́nu Suratul Baqara, Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Ọlọ́run ní ìrẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad, ó lè pera rẹ̀ lọ́gàá káwọn ọmọṣẹ́ kí wọ́n má máa béèrè ihun tó rújú sí wọn. Ẹni bá jẹ́ mínísítà tí ń darí iléeṣẹ́, tí ń darí iléeṣẹ́ mínísítà kan, àwọn tí wọ́n ń bẹ lábẹ́ wọ́n máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹni bá jẹ́ DG tó jẹ́ ọ̀gá iléeṣẹ́, àwọn tí ń bẹ lábẹ́ wọ́n máa béèrè ohun tó rújú sí wọn lọ́dọ̀ rẹ̀. Ẹni bá jẹ́ président de la République tí ń jẹ́ ọ̀gá orílẹ̀-èdè, àwọn mínísítà tí ń bẹ lábẹ́, àwọn ọ̀gá ọ̀gá tí ń bẹ lábẹ́, wọ́n mọ̀ bí gbé ọ̀gá wa, báwo láti ṣe yìí, báwo láti ṣe yìí, èyí ò yé wa, fún alálàyé tó kójú òṣùwọ̀n lérí ẹ̀. Ọlọ́run wá sọ fẹ́ni tó ń sí gbogbo àgbáńlá ayé, ó ní rẹ Muhammad, wa idha sa'alaka ibadi anni, táwọn ẹrú mi bá ń bi ọ́ nípa mi, kí ló dé tí wọ́n fi bí ọ́ ń pa mi? Ìwọ ni wọ́n rí, wọn ò rí mi. Ìrẹ́ lèmi sì ń bá sọ̀rọ̀, àwọn láǹfààní láti bá mi wí nǹkan kan. Wọ́n ní wa idha sa'alaka ibadi anni, báwọn ẹrú mi, àwọn ẹrú mi bí wọ́n bá ń bi ìrẹ́ Muhammad, nítorí pé ìrẹ́ làgàsọ̀ tí ń bẹ láàrin èmi àti wọn. Ìrẹ́ Muhammad bá mi sọ fún ọ pé fa inni, èmi ọba tẹ̀ ń wádìí ń pa rẹ̀ ń Kọ̀ríbù, ibi mọ̀ ń gbé òjìrán. Kọ̀ríbùn, ọba tó súnmọ́ ni mí. Wọ́n wá súnmọ́ mi, súnmọ́ ní ìsúnsúnmọ́ ẹni ó dití. Bá dití bá jòkó ti ní lẹ́gbẹ̀ẹ́, kódà ká máa sọ̀rọ̀, adití ni ò ní gbọ́. Ọba mi ò rí bẹ́ẹ̀. Muhammad sọ fún ẹgbẹ́ fàyín ní kọ̀ríbù, ọba tó súnmọ́ ni mí, ujibu da'wata da'i, èmi a máa jẹ́ pèpè olùpèpè, idha da'ani, nígbà ó bá pè mí. Èmi ọba rẹ, èmi a máa jẹ́ pé o, idha da'ani, nígbà ó bá pè mí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, falyastajibu li, sọ kí wọ́n pè mí. Falyastajibu li, kí wọ́n tún jẹ́ pè mí lérí pé mo pa wọ́n láṣẹ kí wọ́n pè mí. Waliyuminu bi, bí wọ́n bá pè mí, kí wọ́n sì ní ìfọ̀kànbalẹ̀ àti gbàgbọ́ pé ẹni àwọn ń pè òun kì í ṣe adití, ọba tí wọ́n ń dáni lóhùn ni. Àyà yìí àtèyí tí mo kà síwájú ẹ̀, àtọ̀gọ̀ọ̀rọ̀ àyà bẹ́ẹ̀ nínú Alukur'an ní ń kọ́ wa, ní sì ń ṣe wá lójú kòkòrò, ní sì ń jẹ́ ká mọ pàtàkì àti ìwíwo àti títóbi ń wà ń pè ní àdúà. Ọmọ ìyá mi, ìdá ńlá làdúà tí máa ń gé gbogbo ohun tí ń jẹ́ ṣòro. Ìdá ńlá làdúà tí máa ń hu ìṣòro tegbòtegbò. Ṣe ń pé tá a bá bẹ́ igi lérí, Yorùbá ní ẹni bẹ́gi lójú igi awé, tá a bá bẹ́ igi lérí, igi ni ó tún lè wù. Ṣùgbọ́n àdúà, àpèjúwe rẹ̀ òun ní igi tá a bá hu tegbòtegbò, jàmọ́, igi ni ò lè wù ń bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ làdúà jẹ́ fún ṣòro. Àdúrà máa hu ṣòro tegbòtegbò ni o, pẹ̀lú àwọn májẹ̀mú ẹ̀ àtàlàyé lérí ẹ̀, á máa bá lọ lẹ́sẹẹsẹ. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú àwọn ojúlówó ọ̀rọ̀ tá nàbí sọ. Jàmá, kò séyìí tá nàbí sọ láyé tá a wádìí rẹ̀ tá a bá wípé lóòótọ́ òun ló sọ. Àdìsí ànábì ni, kì í ṣe àwọn àsáwọ̀. Kò sí kan nínú ọ̀rọ̀ ànábì tí kì í ṣe àlúùlú ọ̀rọ̀, tí kì í ṣe ojúlówó ọ̀rọ̀. Nínú àwọn ojúlówó ọ̀rọ̀ tó jíṣẹ́ lá Muhammad sọ fún wa ní pé ó ní laysa shay'un akram ala Allahi ta'ala mina du'a. Ó ní kò sí nǹkan kan tó tóbi, kò sí nǹkan kan tó gbọngbọ́n, kò sí nǹkan kan tó níyì, kò sí ohun tó wúlò, kò sí ohun tó dá níwájú Ọlọ́run tó tó kéèyàn ó ra ọ́ra ṣẹ̀ síwájú ẹ̀, kéèyàn ó bẹ̀ẹ́. Jàmá, nítorí pé Ọlọ́run ọba òun ló dá ayé, kò sẹ́ni ó tó Ọlọ́run nínú ayé, bèèlè ẹnìkan ó jù ú lọ. Ẹni bá sì tóbi nínú àdámà àwọn ẹni tó tóbi ni kéèyàn ó máa bẹ̀ wọ́n. Ẹni bá tóbi àfikẹ́ bẹ́ẹ̀ o. Ẹni bá tóbi ò ṣe é fagbára béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kò ṣe é fa, kò ṣe é ta láyà. Òjíṣẹ́ náà Muhammad ó ní kò sí ohun tó tóbi tó sì níyì tó gbọngbọ́n níwájú Ọlọ́run tó tó kéèyàn ó bẹ̀ẹ́. Ọlọ́run bá fẹ́ràn aládùúà púpọ̀. Nítorí bẹ́ẹ̀, ìrẹ́ ọmọ ìyá mi, dúní máa dùà. Yorùbá máa sọ wípé ọkọ̀ aládùúà kì í tẹ̀rì. Má fàdúà lẹ̀ o. Bẹ́ẹ̀ lẹ́mí bá tiẹ̀ níṣòro, bí wọ́n bá wí fún pé ẹjá ṣàdúà, ẹjá ka Quran, ẹjá ṣàdúà, ká ṣe sàárà, ẹ jẹ́ ká sunkún sọba wa lọ́rùn, yóò mọ̀ ní àfa àdúrà kọ́ lèmi ń wá gan, àdúrà kọ́ ní ṣe mí ẹ̀ láwọn gbígbóná náà ẹ̀ ní lọ́dọ̀. Ìwọ ọmọ ìyá mi, máma wà nù sá fún àwọn tàdúrà ò ní jọ lójú o. Kò wá sàdúrà tó ju Kùránì lọ o. Ọlọ́run ní law anzalna hadhal Qur'ana ala jabalin la ra'aytahu khashi'an mutasaddian min khashiyatillahi wa tilkal amthalu nadribuha linnasi la'allahum yatafakkarun. Ọmọ ìyá mi, má jẹ́ kí ìṣòro rẹ kó tóbi ju Kùránì lọ o. Bẹ́lẹ̀ mi bá ní ṣòro, bàbá ní ẹ̀ka Kùránì, ó ní tí ń ṣe mí tayọ Kùránì. Kò sí ohun tí ń ṣe mùsùlùmí tó tó Kùránì, bèlè yóò tayọ ẹ̀.
Ọlọ́run bá ó jẹ́ ká mọ̀ yí pé àdúà òun ni ohun tó tó gbàngán lọ́dọ̀ òun. Gbogbo bí ẹ̀ ń tojú bọ́ ni, gbogbo bí ẹ̀ ń tẹ̀sẹ̀ sí ni, wàláhì irinṣẹ́ Ṣètánì ni o. Ẹ jẹ́ á padà sí irinṣẹ́ tọ́ba mi nídìí tí ń jẹ́ àdúà àti táàmọ̀ sí ìsúre. Òjíṣẹ́ ńlá Muhammad ìtún fi yé wa nínú àwọn ojúlówó ọ̀rọ̀ bákan náà, ó ní inna rabbakum tabaraka wa ta'ala hayyun karimun. Ó ní ọba yín, ọba wa, ọba tó lè mí àtẹ̀yìn. Muhammad ní sọ bẹ́ẹ̀ fáwọn àlèhùnmá rẹ̀. Ó ní ọba wa, ọba tẹ̀rí ni, ó ní hayyun, ọba tí mọ́ ní tìjú púpọ̀ ni. Ah, ọba oní tìjú lọ́lọ́run, ẹni tí ò bá ní tìjú kò sínú sáfù Ọlọ́run. Ah, èmi ní tìjú kò sáà tí mi lè dá o, kì í sọ̀rọ̀ ọmọlúàbí o. Ó ní inna Allah, inna rabbakum tabaraka wa ta'ala hayyun. Ó ní ọba yín, ọba tó tóbi tó ga ni, hayyun, ọba onítìjú ni, kẹrímùn, tọrẹtọrẹ lọba yín, yastahi min abdihi idha rafa'a yadayhi ilayhi an yaruddahuma sufra khaibatin. Ó ní ọba tí mo wí, ọba onítìjú ni, ó dé ní ọba tọrẹtọrẹ ni, ó di méjì. Olójú àmà wá ti ọba náà nígbà olójú àmà ti lọ́hun, idha rafa'a al-abdu yadayhi, nígbà tẹrúbá ó bá tẹ́wọ́ rẹ̀ méjèèjì síwájú ọba náà, an yaruddahuma sifra khaibatayni, kọ́lọ́wọ́n ọba kó wá dá ọwọ́ méjèèjì tó yí ẹrú gbé sókè tí fi ń béèrè nǹkan lọ́wọ́ olówó ẹ̀, tí fi ń béèrè nǹkan lọ́wọ́ ọba rẹ̀, kí ẹrú ní wá káwọ́ ní wá sílẹ̀ sí fọ́ra tí ò ní sí gbàdúrà ń bẹ̀, khaibatayni, tí mo tó béèrè ò ní tẹ̀ lọ́wọ́. Ànábì ní ọba mi ò rí bẹ́ẹ̀. Ẹrú ojú àmọ́ tí ọba náà nígbà ẹrú bá béèrè nǹkan tí nǹkan ni ò tẹ́rù ní lọ́wọ́. Jàmá, gbogbo àyà tá a kà yìí, gbogbo àdísì tá a kà yìí, ń jẹ́ kó yé wa wípé idà ńlá náà ni àdúrà ń jẹ́ tí máa ń hu ìṣòro tegbòtegbò. Idà ńlá náà làdúrà jẹ́ tí máa ń gérí àwọn ọ̀tá. Idà ńlá náà làdúrà jẹ́ tí máa ń dí gàgà aburú. Bákan náà, kọ́kọ́rọ́ ńlá làdúrà jẹ́ tí máa ń ṣílẹ̀kùn àwọn oore lóore tá a retí, léyìí tá a lérò àtèyí tá a lérò, àdúrà máa tì í sẹ́rú. Nítorí bẹ́ẹ̀, ìwọ ọmọ ìyá mi, má fàdúrà lẹ̀. Àdúrà ní í ṣe nínú ayé rẹ, àdúrà ní í ṣe nínú ayé ìyàwó rẹ àtọkọ rẹ, àdúrà ní í ṣe nínú ayé àwọn ọmọ rẹ, àdúrà ní í ṣe nígbà tó bá kú àti nígbà tó bá dé sàárè, àdúrà ní í ṣe nígbà níbi ẹ̀yìn tó fílẹ̀. Àwọn ẹni Ọlọ́run wọn a máa fàdúà tójú ṣe, wọn a tún máa fàdúà tẹ́yìn ṣe kí wọ́n tó kú. Ọmọ Ádámà nídìí àdúà lópin ìgbà tí bá ń bẹ láyé, ó sì nídìí àdúà nígbà ó bá dé sàárè, ó nídìí àdúà nígbà ó bá déwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá wo nínú gbogbo àdísì ànábì, ànábì ṣètò fún gbogbo ìran ìjẹ́ èèyàn, ó ṣètò fún gbogbo mùsùlùmí. Èyí tá lò nínú ayé wa ànábì ṣe, èyí tá tọ́jú tí ó wúlò fún wa ní sàárè nínú àdúà, ànábì ṣètò rẹ̀ fún wa. Ẹ wo àdúà tó ní ká máa ṣe ká tó sálámà: Allahumma inni a'udhu bika min adhabil qabr wa min adhabi Jahannam wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ẹ wo gbogbo àdúrà ni, púpọ̀ nú ẹ̀ yóò wúlò láyé, èmi yóò wúlò ń sàárè. Àdúrà tánàbí kọ́ wa wípé má jẹ́ àmọ́ fìtínà ayé, má tún jẹ́ àmọ́ fìtínà sàárè. Kódà tá a bá tó dálì kìyàmà, Allahumma inni a'udhu bika minal fakiri wà mí kíní kànábì kà á bẹ́ẹ̀ nínú tí ó wúlò fáyé. Alfakiri walkasali walfusuki, ànábì kà á bẹ́ẹ̀ bí ọgbọ̀n nínú tí ó wúlò fún wa láyé, àdúrà ni. Ó tún kó alẹ́ tí ó wúlò fún wa nínú sàárè. Ó tún kó Allahumma nàjínà min adhabin nar, Ọlọ́run kó wa yọ nínú ìyà náà. Ṣé iná ń bẹ láyé ni? Iná ò sí láyé. Ṣé iná ń bẹ ń sàárè ni?
Iná ò sínú sàárè, ṣùgbọ́n nínú sàárè láti máa rí atẹ́gùn náà, làwọn kan máa rí atẹ́gùn náà, làwọn kan máa rí atẹ́gùn àlìjẹ́nnà. Ó tún kó aládùúà, àdúrà yóò tó wúlò fún wa ńbẹ̀. Bàbá tún dálì kìyàmọ̀, tá a bá dé jọ́tọ̀lọ́ bá gbé gbogbo wa dìde tí ń jẹ́ ọjọ́ gbíndàlì kìyàmọ̀, àdúrà ó tún wúlò fún wa ńbẹ̀ lẹ́yìn tá a bá ṣe látàyé. Ó tún mọ̀ pé la yastaghni al-insanu ani du'a hayyan wa mayyitan. Ọmọ Ádámọ̀ ò lè gbélé ayé láì nídìí àdúrà o. Ọmọ Ádámọ̀ nídìí àdúrà láyé, ó nídìí àdúrà inú sàárè, ó nídìí àdúrà ní gbangba kìyàmọ̀. Ìwọ ọmọ ìyá mi, kí ló wá ṣe ẹ́ tádùá ò jọ ọ́ lójú? Kí ló ṣe ọ́ tó kọbi ara sí àdúrà? Dákun má fàdúrà lẹ̀, ẹni bá ti fàdúrà lẹ̀, apá ọ̀tá ti ká. Bẹ́ẹ̀ bá yá ní tí ẹ bá rí ẹnìkan ta ní kó ṣàdúà, ta ní kó mọ dún ní màdúà, tàdúà ò jọ lójú, ẹ gbà wípé Ṣètánì ti sọdọ̀ ní iṣẹ́. Ṣètánì ti rí mú. Ọlọ́run gbé alékè Ṣètánì àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀. Àdísì kẹta lára àwọn àlúùlú ọ̀rọ̀, lára àwọn ọ̀rọ̀ tó nípọn, ojúlówó ọ̀rọ̀, òjíṣẹ́ ńlá Muhammad ó sọ fún wa báyìí pé ó ní la yaruddul qadaa illa du'a. Ó ní kò sí ohun tó lè yí ebùbù padà. Ebùbù tí Yorùbá ń pè ní àkúnlẹ̀yàn, náà fi ní àkúnlẹ̀yàn làdáyébá, ìwọ̀n àti yàn látọ̀run nínú ìgbàgbọ́ Yorùbá. Nínú ṣẹ̀ríà ìsìlámíà náà, Ànábì jẹ́ ó yé wa wípé bí ọmọ bá ti di oṣù 4 nínú ẹ̀, Ọlọ́run yóò rán màlẹ́kà sí, yóò mọ tako làákà ẹlòmíì. Báwo ni màlẹ́kà ó gbà fi dénú obìnrin? Lára àwọn tí làákà yóò lè rí gbé nínú ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ń bẹ nínú ọ̀rọ̀ ẹ̀sìn tí làákà ìwọ gbé, ń bẹ nínú ẹ̀ tí làákà ìwọ ò lè rí gbé. Ìdí tá a fi ń jẹ́ mùmínì nìyẹn wípé alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna salata. Àwọn tó nígbàgbọ́ sí ohun tó wà nípamọ́. Ọlọ́run jẹ́ kó yé wa pé ò lè jẹ́ mùsùlùmí òdodo láì nígbàgbọ́ sáwọn nǹkan tí ń bẹ nípamọ́ tójú lásán ò lè rí. Látùrọ́ bil uyunil mujarrada, ojú lásán ò lè rí. Wàlá bí alatil mu'asira, àwọn irinṣẹ́ tẹkinọ́lọ́jì tó wà láyé náà ò lè rí. Lára ẹ̀ ni pé àwọn màlẹ́kà kan wọ́n lọ bá ọmọ nínú níjọ́ tí bá ń bẹ ńbẹ̀, wọ́n kọ kádàrá ẹ̀, eléri ibú ni àbẹ́léríire, wọ́n kọ ìgbà òní òkú, wọ́n kọ iṣẹ́ tí ó ṣe, wọ́n kọ. Kódà bí wọ́n bá ti kọ ohun tí ò dá níjọ́ náà. Àdísì wá jẹ́ pé wá pé la yaruddul qadaa illa du'a, kò sí ohun tí máa ń yí èbùbù padà. Àkúnlẹ̀yàn, Yorùbá lákúnlẹ̀yàn làdáyébá, àkúnlẹ̀yàn òun kò sí ohun tí máa ń yí padà illa kí illa du'a, àyàfi àdúà. Wala yazidu fil umri illa albirru, bẹ́ẹ̀ ni kò sí ohun tí máa ń jẹ́ Kẹ́mi ọmọ Ádámù ogun. Lára ohun tí máa ń jẹ́ kọ́ ẹ̀mí ọmọ Ádámù ogun ni kó máa ṣe dáadáa sáwọn ọmọ ànábì Ádámù, kó máa ṣeré. Kí la fẹ́ yọ ńbẹ̀? Wajhu shahid aw mahallu shahid. Ihun tàrí nínú àdúgbò nínú àdísì yìí ni wípé la yaruddul qadaa illa du'a, kò sí ohun tí máa ń yí bùbù padà. Ẹ̀bùbù tọ́lọ́wọ́n bá ti kọ níjọ́ o ti ń bẹnú ìyá rẹ̀ o tó dá ìta màlákúnlẹ̀yàn, bó bá burú àdúrà lè yí padà o. Tó bá sì da, àdúrà lè jẹ́ kí dídá ni ó tún lékún. A fi àsìkò yìí tọrọ gbogbo wa tá a jẹ́ mùsùlùmí. Wọ́n ní mùsùlùmí ò lè ṣe fáàrí pé mùsùlùmí ni mí. Gbolomọ̀ tó kú sí, iṣẹ́ wo ló mọ̀ tó ṣe kẹ́yìn kó tó kú? Afàsìkò yìí béèrè lọ́dọ̀ bàbá wa Allah. Abdélé ayé bára wa ní mùsùlùmí ni. Wọ́n bí àwa kan sí mùsùlùmí, wọ́n sì bí àwọn kan sí mùsùlùmí. Ìmọ̀ ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run ló dé sáyé wọn ni wọ́n fi gba Islam. Mo kí ẹ kú eríire, àtẹni wọ́n bí síbẹ̀, àtẹni ó wọ̀ túbá aláka wàsúnmúdá aláka, mo mọ̀ kí ẹ kú eríire. Ṣùgbọ́n eríire náà ò mọ̀ tí tó. Kéríire náà ó bà lè tó, kéríire ni ó tó lè kún, àfi káwọn kan tún bá wa dúpẹ́ níjọ́ a bá kú ní mùsùlùmí. Eríire ni ó kúnjú òṣùwọ̀n, ó pín yányán. Ọlọ́run ò jẹ́ ká dé bá ṣe délé ayé ta bára mùsùlùmí, má jẹ́ àfẹ̀sìn mí wẹ́lọ̀ títí A fi tọ̀ ọba wa lọ. Àdísì ìjọ oyé wa wípé bẹ́ẹ̀dá bá gba kádàrá bú, àdúrà máa yí padà. A tún fàsìkò yí béèrè Ọlọ́run, kádàrá wa àmọ́ èyí tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí la mọ̀, ó dá ní kò dá ní, ó ti yé kó wá, kí la mọ̀ tí ó ṣẹ̀ lọ́la. Afàsìkò yìí náà béèrè wípé Ọlọ́run o, ọjọ́ ọ̀la wa jẹ́ ó san wájú èní wa lọ. Bínú ọlá ló bá wà ní mo tọrọ fún ẹ, ọjọ́ ọ̀la rẹ jẹ́ ó san ẹ̀jẹ̀ ní lọ. Ó túmọ̀ sí pé kọ́lá náà tún máa pọ̀ sí. Ẹni tí bá ń bẹnu ìfúnpinpin kò jọra wọn, ìfúnpinpin ń fà kò tó, ń fà kò jọra wọn, ó fẹ́ so pọ̀ kò lébèlé yóò rí so. Ọlọ́run afásitì yìí béèrè gbogbo ẹni ara ni mọ́sàbá wa dẹ̀ wọ́n lára, ṣe wọ́n lẹ́ni tí ara ó dẹ̀. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn àyà yìí àtàwọn àdíìsì ó jẹ́ kó yé wa yìí pé jàmá, àdúrà wúlò púpọ̀ òun. Ilé ayé ò ṣe é gbé nírọ̀rùn láì ṣàdúà. Ẹlòmíì àti máa sọ pé à tí bọ́lá Ọlọ́run má ti kọ́ kádàrá mi nídìí àdúrà. Irọ́ o, lótìtọ́ àkúnlẹ̀yàn tí ń jẹ́ kádàrá òun láti ṣe eléré ẹ̀dá, ṣùgbọ́n kí kádàrá ni ó lè ṣẹ, ìwọ náà ló fi àdúrà kóná mọ́ kádàrá. Ẹ̀ lótìtọ́ wọn ti kọ́, ó ti gbára tọ̀run pé yóò dáa fún ọ, ó wá jòkó kalẹ̀, o ò ṣiṣẹ́, kó wá fàdúrà tì í lẹ́yìn. Ọmọ ìyá mi, yóò ṣòro. Ẹ̀ omi tí ń kán tí ń kán tí ń jẹ́ omi oore tí ń kán ni, tó bá fàdúrà tọ́ lẹ́yìn yóò tayọ kíkán, yóò di ohun tí ó mọ̀ ṣàn. Ẹ dákun, omi tí ń kán, ìjọ òní ò tó kún abọ́ tọmọ ádámà yóò mu, ìjọ òní ò tó kún abọ́ tí yóò fi wẹ̀, ìjọ òní ò kún abọ́ tí yóò fi fọṣọ. Ṣùgbọ́n tómi ní bá ń ṣàn, ó bù mu, yóò bù wẹ̀, ó tún fúnyàn mu. Kí ni ó mu ṣàn? Àdúrà ni. Ìwọ ọmọ ìyá mi, dákun má fàdúrà lẹ̀, nítorí pé ilé ayé ò ṣe é gbé nírọ̀rùn láì fi ìbẹ́lọ́hùn sí. Afásitì yìí bẹ́lọ́hùn, gbogbo àdúrà tá a bá tọrọ, ọba mi kó bá wa fi òǹtẹ̀mọ́ gbọ́ mọ́ gbà, mọ́sà bá wa fi sí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí ni ìgbésẹ̀ àkọ́kọ́ lérí àdúrà ṣíṣe, lérí ìsúre àti pàtàkì rẹ̀ àti ọlá tí ń bẹ fún nínú ìgbàgbọ́ àwa mùsùlùmí, gẹ́gẹ́ bọ́ba mi ṣe rán òjíṣẹ́ lá Muhammad sí gbogbo àgbáyé pátá. Bádùá ṣe wá da tó dùn tó, tọ́ba mi ṣe wá lójú kòkòrò rẹ̀ láti máa ṣe, tọ́ba mi ṣe wá lójú kòkòrò rẹ̀ láti dún nímọ̀, tọ́ba mi ṣe wá lójú kòkòrò rẹ̀ láti má filẹ̀, ó mọ̀ ní májẹ̀mú. Ẹ̀ ó ní májẹ̀mú o. Báwo la ṣe ń ṣe? Kí làwọn májẹ̀mú ẹ̀? Ọ̀nà wo là ń tọ̀ ta fi ń ṣe? Ẹ máa bá mi ká lọ. Nínú májẹ̀mú àdúà gẹ́gẹ́ bí òfin Islam, ẹ̀sìn àlàáfíà. Jẹ̀mọ́, tá bá ń pè Islam wà lẹ́sìn àlàáfíà, àwọn kan mọ̀ tako Islam lẹ́sìn àlàáfíà o. Tẹ bá rẹ́ nìkan tó jẹ́ mùsùlùmí tí ń ṣe jàgídíjàgan, èyí tí wọ́n ṣe ń lé bàbá rẹ̀ nu, Islam kọ́ ló ń jàgídíjàgan ṣe. Ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó kọ́ wa ká jọ gbé pọ̀ láwùjọ kan náà pẹ̀lú àlàáfíà. Bẹ́ẹ̀ nìkan bá ya wèrè mọ́sìn, ẹ̀sìn kọ́ ló ń ran ní wèrè ṣe, wèrè ń bẹnu ẹ̀jẹ̀ rẹ̀, òun ló mọ bí ó ti gbé wèrè kó. Islam wa ẹ̀sìn àlàáfíà ni, tí yóò bọ́ onílé gbé, tí yóò bá àlejò gbé, tí yóò bá mùsùlùmí gbé, tí yóò bẹ́ lẹ́sìn míì náà gbé. Nínú májẹ̀mú òfin Islam, ẹ̀sìn àlàáfíà níbi àdúà, májẹ̀mú náà pọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, wọ́n ní du'aullahi wahda la sharika lahu bisidikin wa ikhlas.
Nínú májẹ̀mú ta fi ń ṣe àdúà tádùà ó fi rílé gbígbàdúà, nínú àwọn májẹ̀mú náà, òun láti dájú àdúà kọ ọba rẹ, ọba mi, ọba wa, bisidikin, pẹ̀lú òdodo, wà ìkìláàsìn, àtẹ̀mí mímọ́. Ọmọ ìyá mi, àlàyé ń bọ̀ wá lórí ẹ̀. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa àwọn májẹ̀mú àdúwà, wọ́n ní du'a'ullahi wahda la sharika lahu bisidikin wa ikhlas. Tó bá fẹ́ ṣe àdúwà, tó fẹ́ súre, tó fẹ́ tẹ́wọ́ sọ́díwájú ọba rẹ̀, tó fẹ́ béèrè orí lọ́wọ́ ẹ̀, tó bá fẹ́ béèrè, má béèrè lọ́wọ́ ẹlòmíì àfọlọ́run ọba nìkan. A kì í dájú kọ Ọlọ́run ká tún fi nǹkan míì kún. A máa ń dojú àdúrà kọ ọba tó tó láti ṣe. Bìsídìkín, a sì bẹ Ọlọ́run ọba náà pẹ̀lú òdodo, òdodo látọkàn. Òdodo la fi béèrè, nítorí pé ọba tí kì í gbà tàn jẹ ni, bó tiẹ̀ tán jẹ kò ní gbà á, nítorí pé òun lọ́ba arínúróde olùmọ̀ràn ọkàn. Kó tó bẹ lọ́hùn, òun láti jẹ́ kọ́kàn rẹ̀ kó máa wá ìkìláàsì. Ẹ̀mí rẹ̀ ó mọ́, ọkàn rẹ̀ yóò mọ́. Ọba nìkan, tá a bá wọnú ẹ̀mí rẹ̀, tá a wọnú ọkàn rẹ̀, Ọlọ́run ọba nìkan lábàá ń bẹ̀. A ní bọ́lọ́hún bẹ̀ ká tó bá àwọn irúnmọlẹ̀ nínú ẹ̀. A ní bọ́lọ́hún bá ń bẹ̀ ká tó bá nǹkan mi ń bẹ̀. Ẹni fẹ́ dojú àdúrà kọ Ọlọ́run, Ọlọ́run nìkan ni ẹ dojú àdúrà kọ. Ọlọ́run kò fẹ́ràn àjọjẹ. Ọmọ Ádámọ̀ làjọjẹ dùn lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n ọba tó dá wa kì í fẹ́ kẹ́nìkan ó bá òun pín nǹkan kan. Bó bá pe irúnmọlẹ̀, pe irúnmọlẹ̀. Bó bá pe nǹkan míì, pe nǹkan míì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọba náà ló fẹ́ pè, ó lèmi nìkan ni ó pè, má fi nǹkan míì kún mi. Nítorí pé ẹni bá ya ọ̀lẹ ní nídìí ẹni tí ó ràn án lọ́wọ́. President nìkan ò lè dá kankan ṣe, ó nídìí àwọn mínísítà. Àwọn mínísítà náà wọn ò lè dá kankan ṣe, àwọn náà tún nídìí àwọn ọmọọṣẹ́ kan tí ó máa ṣiṣẹ́ lábẹ́ wọn. Ọba mi Allahu ò rí bẹ́ẹ̀, ó tó gbogbo ẹ̀ ṣe. Kún fàyà kún ni ó sọ kún, kí nǹkan ó máa jẹ́ báyìí, yóò sì máa jẹ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́ májẹ̀mú tá a fi rí àdúrà ṣe, òun ni ká dojú àdúrà kọ Ọlọ́run bá nìkan. Ẹlẹ́ẹ̀kejì, àǹtẹ́dìhún biqalibin hadirin. Ẹni fẹ́ ṣe àdúrà, tó fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, bí ṣe ń fa tẹ̀síbà, bí ṣe ń ka Kùránì, bẹ́ẹ̀ ni yóò wo fóònù díẹ̀. Ẹjẹ́ bí ehun tí ń bẹ níbi Àlùkùránì ni ẹ̀mí rẹ̀ ò ní sí ń bẹ̀. Ehun tí ń tẹ̀ nídìí fóònù ni ẹ̀mí rẹ̀ náà ò ní sí ń bẹ̀. Ta ló wá pòfò? Wọ́n lẹ́ni bá fẹ́ bẹ lọ́hun, àyẹ̀dì ń wà bí qalbin hadirin, onítọ̀hún yóò ṣàdúà tẹ̀mí tọkàn. Àtẹ̀mí rẹ̀ àtọkàn rẹ̀ méjèèjì ni ó máa ń bẹ́ ń tòsí. Bí qalbin hadiri, tẹ̀mí tọkàn ni ó fi bẹ ọba wa. Yóò bẹ́ lẹ́ni tí ń bẹ́ ń bí. Ẹlẹ́mi yóò máa ṣàdúà, ẹ̀mí rẹ̀ yóò ti lọ síbòmí, yóò ti kó níbi àdúà tí ń ṣe ni.
Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò pọ̀ tó ní gbígbàdúrà o. Lótìtọ́ èyàn lè máa ṣàdúà kó máa bí Ọlọ́run bá kọ́nà rẹ̀ ó jìn, kọ́nà rẹ̀ ó jìn, gbogbo ohun tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò ní dá nǹkan kan mọ̀mọ́ níbi ìso ẹ̀mí rẹ̀ pọ̀ pọ̀ mọ́ Ọlọ́run. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí rẹ̀ ti wá kó lára gbogbo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀. Tẹ́ bá sọ nǹkan míì kò ní gbọ́ mọ́, nítorí pé ó ti so ẹ̀mí rẹ̀, ó ti so pọ̀ mọ́ ẹni tí ń béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀. Ó di méjì nínú májẹ̀mí àdúà, májẹ̀mú àdúà tá a fi rí gbígbà àdúà, tá a fi rí sí ìmúta béèrè, aklul halal. Ẹni fẹ́ ní àṣẹ gbígbàdúà, ẹni fẹ́ béèrè kọ́lọ̀hún sì máa fi lé lọ́wọ́ lẹ́ẹ̀kan náà. Bó bá ti ń tẹ́wọ́, kó tó ṣe fátíà, kó tó ṣe kìláàsù, kó tó ṣe káútàrà, kó tó ṣe yàásí, kó tó ṣe káfí, kó tó ṣe múlíkù, èyí yóò nínú suwarul Qur'an, kó tó kàkán bẹ̀, kódà kì bá jẹ́ àyà nìkan ni ó kà. Ẹlòmíì kó tó kà ó rí pé ọba mi ti dá ọ lóhùn. Tó bá ń fẹ́ kó máa bẹ lára àwọn ẹni tí wọ́n máa béèrè lẹ́ẹ̀kan náà, tọ́lọ́hun yóò sì máa fi lé lọ́wọ́, jẹ́ ní tí ó máa jẹ halali, aklul halal. Má jẹ́ ní tí ó máa pa gbogbo ẹ̀ pọ̀, àtẹ́gùn àtẹ̀sọ̀ papọ̀ ó dọwọ́ kan. Níbi ìmánì ẹlòmíì pàkúta dé, níbi ìmánì ẹlòmíì tó dàrú dé, yóò ní à halali, àràmù gan, à ń jàfijẹ àràmù nìkan tó wá ní halali. Ẹni bá ń sọ ọrú ẹ̀ lẹ́nu, ẹni bá ń fọ ọrú ẹ̀ lédè, kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó lọ ṣàtúnṣe ìmánì rẹ̀. Ìmánì ẹni òun ó ti pàkúta, ìmánì rẹ̀ ó ti lábà wọn. Ìran àlàkẹ̀dẹ̀rẹ́ àpèjúwe ìmánì nù tí ò gbọdọ̀ lábà wọn bìkan. Bó bá ti lábà wọn, a lè kà á má làgídí mọ́. Nínú àwọn májẹ̀mú tá a fi di ẹni tí ó máa béèrè tọ́ba wọn ó sì máa fi léwa lọ́wọ́ lẹ́ẹ̀kan náà, òun ni akilul halal. Jẹ́ kí halal ó pọ̀, halal ni ó máa jẹ, má jẹ haramu. Níbi kan Ànábì ń ṣe ìmọ̀ wípé báwo ni wọ́n ṣe gbàdúrà ẹni kan, man kana makaluhu min haramin wa mashrabuhu min haramin wa malbasuhu min haramin wa gudhiya bil harami anna yustajabu lahu. Ànábì ní ẹni tó ṣe ká ní pé wíwọ̀ rẹ̀ owó ẹ̀jẹ̀ ni, múmu rẹ̀ àbòsí ni, nínà ìdọ̀tí ni, wíwọ̀ ẹ̀ ẹ̀gbin ni. Ànábì ní tí sì tún jẹ ihun tí ò dá. Ànábì rúfẹ́ ní bẹ́ẹ̀ anna yustajabu lahu, ṣerúfẹ́ ní ní ìrètí kọ́ ọba mi ó dá lóhùn ni, ọba mi kì í dán nídọ̀tí lóhùn. Nítorí bẹ́ẹ̀, ìwọ tó bá ń fẹ́ kó jẹ́ alásọṣẹ, kó jẹ́ aláwíṣẹ́, kó jẹ́ aláfọ̀ṣẹ nínú ọ̀rọ̀, kì í ṣe àfọ̀ṣẹ tó máa ń lèmi wí o. Ìwọ tó ń fẹ́ láti jẹ́ àwíṣẹ àfọ̀ṣẹ, kó máa wà lérí ahọ́n rẹ, kó máa fi gbogbo ìgbà sọ̀rọ̀ kí ọba mi sì máa fi kún fáyàkùnù lérí wọn bá ń wí. Ọmọ ìyá mi, lọ́ọ́ jìnnà sí àràmù jíjẹ. Bó bá ti jìnnà sí àràmù jíjẹ, ó rí gbogbo ohun tó bá béèrè ọba mi yóò mọ̀ ní ń kò ní sọ ń. Nínú àdísì kan, nígbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ àwọn wàlíyì, nígbà tí ń kà títí títí títí, ó ní tó bá para pọ̀ mọ́ èmi, èmi Ọlọ́run mi di ojú rẹ tó mọ̀ fi ríran, mi di ọwọ́ rẹ tó fi gbá nǹkan mú, im di ẹsẹ̀ rẹ ò ní lọ ibi tí ò da, débi pé wàá di ahọ́n rẹ, gbogbo ohun tó bá béèrè mọ̀ fi lé ọ lọ́wọ́. Nítorí bẹ́ẹ̀ ọmọ ìyá mi nínú Islam, jẹ́ ẹni tí ó máa ṣàṣàjẹ oúnjẹ, má jẹ́ ẹni tó ṣe ká ní pé gbogbo ejò jíjẹ ni, nítorí kíni kó lè máa bẹ nínú ẹni tá gbàdúrà rẹ̀. Ẹlẹ́kẹrin nínú májẹ̀mú àdúrà, Táàfìrí gbígbàdúrà òun ni Adamul Istinjal. Ọmọ ìyá mi, a kì í kánjú. Ẹni bá ń kánjú kò ní jòkó tọ́lọ́hun. Ẹni bá ń kánjú ò ní rí gbígbàdúrà. Ẹni bá kánjú yóò tètè fọlọ́hun lẹ̀, yóò wéṣù lọ. Adamul Istinjal, àìkánjú. A nídìí ìfarabalẹ̀. Ọbẹ̀ lọ́hun lé ní kò dá Ọlọ́hun lẹ́ẹ̀kan náà ó ti fàdúrà lẹ̀. Àá àdúrà kìí ṣe mírèkù tá a mọ̀ ní miracle lédè Faransé, tí English a máa pè ní mírèkù. Àdúrà kìí ṣe mírèkù o. Àdúrà kìí ṣe mujizat. Mujizat ní máa ń ṣẹlẹ̀ bí idán. Ẹni bá ń retí gbígbàdúrà òun láti farabalẹ̀. Ìjọ tá a bá bẹ̀rẹ̀ náà kan ní ó tẹ̀ wá lọ, á ń láti pọn mí lẹ̀dọ̀ǹgbẹ. Ìwọ ọmọ ìyá mi, lára májẹ̀mú tá a fi rí gbàdúrà àkọ́kọ́, òun láti pọ́lọ́hun nìkan. Ẹlẹ́ẹ̀kejì, òun láti pè é pẹ̀lọ́kàn tí ń bẹ nítòsí. Ẹlẹ́ẹ̀kẹta, òun láti máa jẹ owó ẹ̀tọ́, òun láti máa jẹ àláàlí. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni Adamul Istinjal, ò gbọ́dọ̀ kánjú. Bákan náà, ẹni bá ń wá gbígbàdúà, òun láti jìnnà sádùá tí ó mọ lépè nú, òun láti jìnnà sádùá tí ó mọ fa okùn ẹbí ya, òun láti jìnnà sí ọ̀rọ̀ tí ó mọ ẹbẹ bí jẹ́. Ẹni bá ń fẹ́ kádùrà òun ó gbà, kó máa jìnnà sí gbogbo gbólóhùn tí yóò dẹbí rú, kó máa jìnnà sí gbólóhùn tí ó lépè nú. Ẹni bá ń retí gbígbàdúrà kì í dẹbí rú. Ìwọ tó ń dẹbí rú, ó lè rí gbígbàdúrà. Èyí ni márùn-ún nínú májẹ̀mú gbígbàdúà. A ti gbọ́ láti mẹ́fà dúà, a sì ti gbọ́ àwọn májẹ̀mú gbígbàdúà. Jàmá, báwo la máa wá ṣàdúà gbà? Àdúà ó ní method, àdúà ní system, àdúà lọ́nà à ń gbé kà, ó lọ́nà à ń gbé gbà, ó sì níbi à ń gbé kà. Ọmọ ìyá mi nínú Islam tẹ́ ń wò wá lérí amóhùnmáwòrán Sunna TV, nínú ẹ̀kọ́ tá a máa fi ń ṣàdúà nígbà tó bá kírun bù ṣe tó fẹ́ bọ́bá rẹ̀, ó sálámà lẹ́ẹ̀kan náà, Ọlọ́run o, mo tọrọ owó, Ọlọ́run o, pàdúrà mi, ọmọ mi lè zàmẹ́, a kì í ṣe báwọn. Nínú ẹ̀kọ́ tá a máa fi ń ṣàdúrà pé o fẹ́ ṣàdúrà, kọ́kọ́ sa Ọlọ́run, lákàlà hamdu ya Allah, tabarakallah, ó kọ́kọ́ kì í, ó sàá. Jama, wọ́n ní wàbílí mithali yattadihul maqalu, àpèjúwe ní máa mú ọ̀rọ̀ yé ni. Ẹni fẹ́ gba owó, ẹni fẹ́ gba nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀, ẹjẹ́ lọ lé Ìjẹ̀ṣà lápèjúwe, nítorí pé Sunna TV yìí àwọn ìran Ìjẹ̀ṣà lọ́ba mi lò. Ọkọ mi Ìjẹ̀ṣà dúdú ní ẹ̀gbọ́n, pupa làbúrò. A kì í kí àgbà Ìjẹ̀ṣà láì má jẹ obì tó gbó. Àgbà Ìjẹ̀ṣà òun ní sin tòlótòló, ẹrú bàbá wọn ní sin pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́rẹ́. Ẹ wo lápèjúwe, ìyàwó fẹ́ gba nǹkan lọ́wọ́ ọkọ rẹ̀, wá ń kì í, wá ń kì í, yẹ́rì pé eré ọkọ yóò bẹ̀rẹ̀ sí ní pé Àṣàbí, kí ló fẹ́ gbà lọ́wọ́ mi, kí ló fẹ́? Tó ní ọkọ mi, dákun nǹkan báyìí mò ń fẹ́. Ẹ rí i pé ọkọ tíyàwó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ tí ń kì í, tí ń kì í, tí ń kì í, tí ń sá, tí ń fi àtòrí àtẹ̀pọ̀ tí fi ń pa lérí, tí fi ń ra lára, yóò ní kí ló fẹ́, sọ ohun tó fẹ́ gbà kí n fún ẹ kí n sinmi. Ẹgbẹ́lẹ́ ẹ̀gán náà ni yóò fi lé lọ́wọ́. Àpèjúwe bẹ́ẹ̀ lọ́ba mi náà, kó tó béèrè nǹkan lọ́wọ́ ọba mi, òun láti kì í. Ya Allah, Ya Jabaru, Ya Koharu, Ya Fatah, Ya Razak. Òun láti kì í eré ọba mi náà máa wù, òun láti sá ọba tó láyé àtọ̀run, ọba tí ò sírú ẹ̀, ọba tí ò pé méjì, tó bá da ìwọ náà ni, bí ò bá da ìrẹ náà ni, tí bá ń fún ìrẹ náà ni, tó bá da ìwọ náà ni. Ẹ̀mí mi ń bẹ lọ́dọ̀ rẹ, ọba tó lè jí, ọba tó lè pa, ọba tó la àwọn tó ń bẹ lójúfò, òun ló la àwọn tó wà lójú oorun. Ìwọ lọba náà ló ń bẹ l'Amẹ́ríkà, ó tún ń bẹ l'Áfíríkà, bó ṣe ń bẹ ní Europe ló ń bẹ l'Áṣíà. Lẹ́yìn níjọ́ ó bá dúdú ìwọ ni, níjọ́ ó bá funfun ìwọ ni, níjọ́ ó bá pupa ìwọ ni, níjọ́ ó bá dẹ̀ ìwọ ni, níjọ́ ó bá rọ̀ ìwọ ni. Ẹ̀rí pé bí mo ṣe ń pè é ní ẹ̀mí yóò ti máa lọ sọ́dọ̀ ẹni tí ń pè, ẹni tí ń pè náà yóò ti darapọ̀ mọ́ ẹni tí ń pè é. Ó kọ́kọ́ kì í ó sà títí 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 tí inú ọba mi náà máa dùn. Ẹ wọ àwọn kábíyèsí tẹ bá dáfin, kí wọ́n tó gbà nǹkan lọ́wọ́ kábíyèsí, wọ́n kì í wọ́n kì í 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 títí eré rẹ̀ yóò wú, yóò ní béèrè kí ló fẹ́. Tó bá dọjọ́ gbé dàlẹ́ kìámọ̀, ẹ jẹ́ àyà síbẹ̀. Tá a bá dúró níwájú Ọlọ́run, tánàbí wa Muhammad bá fẹ́ ṣìpẹ̀ wa nínú Shafa'atul Kubra, àwọn àfáà jẹ́ kó yé wa, àdísì jẹ́ kó yé wa, káànábì ó tó ṣìpẹ̀ yóò lọ síbi àga alẹ́ àràsí wàyúfì ní alọ́láhì, wọ́n ní yóò kí Ọlọ́run, yóò kí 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 kí, tó bá kí títí ọba mi yóò dáhùn pé aya Muhammad Israel tó ń tọ̀ Muhammad, bí ó kì mí ní ó mọ̀ tó béèrè kí fún ọ, kí ló fẹ́ lẹ́ni mi dá Ọlọ́run. Èyí ni mẹ́tọ̀dì àdúà, kó tó béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ó kọ́kọ́ sàánà, kò dìgbà tó bá máa kéwú kó tó sọ Ọlọ́run. Tó bá sàá títí ó sàá àti pàdánù àdúà, tó bá sàá ó ṣe àsàlátù fún Ànábì, lẹ́yìn náà Allahumma rahamni, ọba mi ìkẹ́ rẹ̀ mo nídìí, ọba mi àforíjì rẹ̀ mo nídìí, ọba mi dá mi láre lérí ìyàwó mi, dá mi láre lérí ọkọ mi, dá mi láre lérí ọmọ mi, dá mi láre lérí dúkìá mi, prógámù ayé mi tí ń bẹ lọ́nà, dá mi láre lérí ẹ̀. Ṣùgbọ́n sálámà, assalamu alaikum warahmatullah, assalamu alaikum warahmatullah, Ọlọ́run fún mi lówó, kí n dáhìn lóhùn bẹ́ẹ̀. Òun láti farabalẹ̀, tó bá farabalẹ̀ ó wà kì í, ó sá ya Allah, ya Fattah, ya Razzaq, ya Alimu, ya Mutaali, ya Wali, ya Mutaali, ya Koharu, ya Jabbaru, ya Razzaku, ya Latifu, ultufu bihinda shadaidi wa najini minal makaidi kulliha. Àti ohun tó jọ bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tó bá kì í, tó bá sá, ló tó tí ohun tó ń béèrè bọnú ẹ̀. Ṣẹmẹgbẹ́ ẹni bá dunú lọ́wọ́ lásìkò tán bá ń kíni tí wọ́n sá ni, dandan ni kínú ẹni ó dùn. Àsìkò tínú ẹni bá ń dùn, ẹni bá béèrè nǹkan lọ́wọ́ ẹni a máa fi lé lọ́wọ́. Kódà ọmọ Ádámà a máa fi dùnú ṣe nǹkan mi tí ó kábàámọ̀, ọba mi ò lè kábàámọ̀ nítorí pé lọ́dọ̀ rẹ̀ ní gbogbo oore wà. Ẹlòmíì nígbà bá ń kì í tẹ́ bá sa tí ó fi iná múrímọ́wó tí ó fi ṣe owó náà kò ní mọ̀. Ní ah ah ọmọdé yẹnu rẹ̀ dùn, ó sì gba gbogbo owó lọ́wọ́ mi, yìí mo ti ṣe owó náà. Ọmọ Ádámà nù fa, ọba mi ò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọba mi náà tẹ́ bá kì í, tẹ́ bá sà, tẹ́ bá pọ́nlé, tẹ́ bá pè é bí wọ́n ṣe ń pè é, inú rẹ̀ ó dùn, yóò ní kí ló nídìí béèrè ń fi lé ọ lọ́wọ́. Èyí ni tí ń bẹ nínú ẹ̀kọ́ àdúà. Nínú ẹ̀kọ́ àdúà bákan náà, rọ́fún wọn yàdé yóò dáa tá a bá fẹ́ ṣàdúà kó tẹ́wọ́ rẹ̀ méjèèjì báyìí. Jẹ́ kó bá rẹ̀ ó mọ̀ pé oníbàárà ni ọ́. Jẹ́ kó bá rẹ̀ ó mọ̀ wípé ẹni bá fẹ́ gbà nǹkan a máa tẹ́wọ́ ni. Nínú ẹ̀kọ́ àdúrà ṣíṣe ni kò tẹ́wọ́ ń síwájú ẹ̀ wípé ọba mi fi lé mi lọ́wọ́, nǹkan báyìí mo béèrè, dá mi lóhùn. Lẹ́yìn ìgbà tó bá ti sàábù ṣe gẹ́gẹ́ bí mo ṣe wílẹ̀ gan, tó bá tẹ́wọ́ síwájú ẹ̀ yóò dá ọ lóhùn. Ẹlẹ́ẹ̀kẹta, al-azmu wal-ilha'u ala Allah. Òun ni kéèyàn ó dúró tọ́lọ́hun lọ́rùn pé Ọlọ́run tó o bá fún mi yìí ní béèrè lọ́wọ́ ẹlòmí o, má lé mi lọ́bẹ̀ ẹlòmí o. Òun lágbẹ́ ní ìlà kéèyàn ó dún ní máa Ọlọ́run mi kù sí Ọlọ́run tó o bá dá mi lóhùn. Ìyìn ní lọ́bẹ̀ ẹlòmí o, ewu tí mò ń béèrè Mo mọ̀ pé o ní lọ́dọ̀ rẹ náà ní ti gbà o, má lé mi lọ bá àwọn ọ̀lẹ́ kan o. Àwọn gbólóhùn ni a máa dùn mọ́ bá mi púpọ̀. Ipò Ọlọ́run, ohun tí mo ń béèrè ń bẹ lọ́dọ̀ rẹ o, má lé mi lọ bá àwọn abìgbẹ́ ń kùn kan, má lé mi lọ bá onídọ̀tí kan. Ẹ nínú àwọn ẹ̀kọ́ tá a máa fi ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn ìgbà tó bá jòkó tọ Ọlọ́run, tó jòkó tọ Ọlọ́run lọ́rùn, tó jòkó ti gbé yìí ní lọ́bò mí sí ẹ tó bá dá mi lóhùn. Nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ fàdúrà ṣíṣe tá a fi sọ̀kalẹ̀ wá sí wa, òun ni tahari lil awqatil ijaba. Òun ni ká mọ ṣọ́ àwọn aago gbígbàdúà, gbígbàdúà lásìkò. Lótìtọ́ kò sígbà tẹ́tí ọba mi dírí, ọba mi ò dítì, innahu sami'un basir, kò dítì, kò fọ́jú, kò sígbà tí ò lè dẹ́dà lóhùn. Ṣùgbọ́n lápèjúwe kó bá lè yé wa, ẹ wo àwọn ọ̀gá ilé iṣẹ́ ńláńlá, ẹ wo àwọn pírẹsidẹ̀ntì ayé, wọ́n máa ń lá àwọn aago tínú wọn, àwọn aago tí wọ́n tètè máa dá àwọn èèyàn lóhùn. Nínú ètò ayé tọ́lọ́run bá dá máyé ló wà. Àwọn alágbára wọ́n máa ń lá àwọn aago tí wọ́n máa dùnyànnú ju àwọn aago míì lọ. Àwọn àsìkò gbígbàdúrà, ẹ wo níjẹta àbíjọ́ wo la ṣe ọdún òmìnira, Fête de l'Indépendance. Ṣe bí a gbọ́ nínú ìwé ìròyìn wípé ọba ìlú wa, President Wada yìí, ó fún àwọn èèyàn 300 ó lé, ó fún wọn ní grâce présidentielle. Kí là ń pè bẹ́ẹ̀? Òun ni ọlátọ́ba máa lò láti dáríjà àwọn ẹlẹ́wọ̀n. Èèyàn 400 ó dín díẹ̀ tí ń jẹ́ 300 ó lé, wọ́n gba wọn à ń pè ní grâce présidentielle, ìdá ọlá àjọba gbé àwọn lágbájá ẹ fi wọ́n lẹ̀ lẹ́wọ̀n, ẹ tú wọn lẹ̀. Nínú àwọn tàhárí àwọ̀kọ́tìlì ìjábà ló wà. Ẹ̀rí gbogbo àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n túlẹ̀ ni àwọn agbẹjọ́rò wọn tí ń jẹ́ àwọn àfòká wọn, wọ́n ti rí pé ọ̀ràn tí wọ́n dá yìí ǹjẹ́ àní tì í sábẹ́ àsìkò tí ìjọba sábà máa ń dáríjì àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run, àwọn àsìkò kò kan wà tọ́lọ́run ọba ò gbé pamọ́ tànàbí ṣàlàyé fún wa wípé àwọn àsìkò yìí àsìkò gbígbàdúrà ni. Jàmá, ẹ jẹ́ ká díẹ̀ kágo tó lọ nínú ẹ̀. Òun ni athuruthul akhir minal layl, òun ni ìdá kẹta nínú ìpín òru sí mẹ́ta. Nígbà wo lòru bẹ̀rẹ̀? Òru bẹ̀rẹ̀ láti magribi, òru bẹ̀rẹ̀ láti magribi bẹ́ẹ̀ títí tí wọ́n fi pé as-salatu khairu minan nawmi. Tá a bá pín sí mẹ́ta, ó mọ̀ rí pé ń lọ bí aago 2 sí 3 ságo 4. Ẹ òun ni thuluthul akhir minal layl. Ìbẹ̀lágo aago gbígbàdúrà, aago tọ́ba mi a máa kó ní sánmà keje, a máa kó lẹ́yìn sánmà keje lọ́hùn, a máa wá sánmà ayé wípé ainal mustaghfiru fa astaghfirullah, wípé ẹ̀yin màlẹ́kà, àwọn wo ní ń tọrọ àforíjì kì í yá fi wọn. Aina da'i fastajibu lah, ta ní pè mí kí n dá lóhùn? Ìwọ ọmọ ìyá mi, nínú àwọn aago tá a máa ń wò, tá a máa ń ju owó ẹ̀ nítorí pé gbígbàdúrà máa pọ̀ síbẹ̀, àkọ́kọ́ nu. Bákan náà, láwọn àsìkò gbígbàdúrà, òun ni bainal adhani wal iqama, òun ni nígbà tí wọ́n bá pèrun kí wọ́n tó gbé kámọ̀. Nígbà míì kì í ju ìṣẹ́jú 10 lọ, nígbà míì kì í ju ìṣẹ́jú 5 lọ, gẹ́gẹ́ bí magribi. Irúfẹ́ àwọn aago ni dìde ní náfìlà méjì. Bí náfìlà ò bá ṣe é ṣe, tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run. Kódà ó lè wo olè sùjádà pé ọba mi, o lè fẹ́rí balẹ̀, nǹkan báyìí mò ń fẹ́. Àwọn àsìkò ni àwọn àsìkò kéékèèké tí a kì í sábà fojú sí, tá kì í sábà fọkàn sí, tá kì í sábà kàkún ni àwọn àsìkò ni àsìkò gbígbàdúrà ni. Bákan náà, indal iftar mina siyam, nígbà tá a bá fẹ́ jáwẹ̀, nígbà tá a bá fẹ́ ṣìnú, lára àwọn aago gbígbàdúrà lòun náà wà. Bákan náà, ìwọ ọmọ ìyá mi, nígbà tí a bá ń bẹ ní ìferíbalẹ̀ ìkẹyìn ká tó sálámà, kì bá jẹ́ inú ìrun náfìlà, kì bá jẹ́ nínú ìrun ọ̀ràn, lásìkò tá a fẹ́ feríbalẹ̀ ìferíbalẹ̀ ìkẹyìn ni sujudul akhir, àsìkò ni àsìkò gbígbàdúrà ni. Bákan náà, inda nuzulul gaith, nígbà ọba mi bá ń rọ̀ òjò, ẹlòmíì Tójò bá ti ń rọ̀, nǹkan míì lẹ́mí rẹ̀ yóò máa lọ sí pé òjò yìí ní rọ̀ yìí, kò gbọ́dọ̀ wọ̀ lásán, òtútù wa, òjò yìí ò gbọ́dọ̀ rọ̀, mọ́ ń lọlé. Kí ló fẹ́ lọ ṣe nílé? Ó ti yé mi, ó ti yé ọ. Ẹlòmíì níbẹ̀ ẹ̀hún nìkan ní làákàyè rẹ̀ ni ó mọ̀ lọ. Irọ́ o. Lára àwọn aago gbígbàdúà tí mùsùlùmí ò gbọ́dọ̀ ra láre, ta ń láti ṣàpáǹtètè láti rí mú, òun ní ń dànù lórí gẹ̀ẹ́sì, òun lásìkò tójò bá rọ̀. Ọmọ ìyá mi, má fàdúrà lẹ́ o. Tójò bá rọ̀, bẹ́yàn bá ń ṣàdúà, àsìkò gbígbàdúà a máa sápamọ́ sáwọn àsìkò ni. Bákan náà, lára àwọn àsìkò gbígbàdúà, òun ni yawmul juma, ọjọ́ Jímọ̀. Jẹ́ kàdúrà rẹ yóò pọ̀ níjọ́ Jímọ̀. Ẹ̀rí gbọ́, ọjọ́ Jímọ̀ a máa kúrú púpọ̀ nítorí pé gbígbàdúrà wà nù ẹ̀. Àwọn àfọ́ọ̀ní mímọ̀ wọ́n ṣèwádìí nígbà wo ni àwọn kan lásùbà ni, àwọn kan nígbà wọn bá ṣe kútúbà ni, àwọn kan ní ẹ̀yìn mọ́ ẹ̀yìn àsírì ni. Èyí yóò kó jẹ́nu ẹ̀. Ọjọ́ Jímọ̀ ọjọ́ gbígbàdúrà ni, má jẹ́ kó lọ mọ́ ẹ lọ́wọ́. Ló fi wà nù súnà Ànábì wa Muhammad ká máa ka Suratul Káfí níjọ́ Jímọ̀, nítorí pé ìmọ́lẹ̀ tí ń bẹ ń bẹ ni ó lórí Jímọ̀ míì, gbígbàdúrà ń bẹ ń bẹ. Èyí tá a fi sọ̀kalẹ̀ òun ni Lailatul Qadri tá a ti kọjá ẹ̀ tí ó sì tún máa wá lópin ìgbà tá a bá ń bẹ lóòyẹ̀. Òun ni òru Lailatul Qadri lásìkò tá a wí ni òru 10 kẹ́yìn tá a fi ṣọdún àwẹ̀, lára àwọn àsìkò gbígbàdúrà ni. Ẹ rí pé bí tóṣù bá bọ́ mọ́ ẹ lọ́wọ́, títọdún bá bọ́, tí ń jẹ́ Lailatul Qadri, tọ̀sẹ̀ ò ní bọ́ tí ń jẹ́ júmọ̀. Títọ̀sẹ̀ bá bọ́, tàwọn àsìkò ò ní bọ́ gẹ́gẹ́ bí àsìkò tójò máa ń rọ̀. Bẹ́ẹ̀ ìhun náà bá bọ́, sùjádà ò ní bọ́. Tí sùjádà bá bọ́, àà al-adhan wal-iqama kò ní bọ́. Bẹ́ẹ̀ ìhun náà bá tún bọ́, ìdìdéré ewu òun náà ò ní bọ́. Bọ́ọ̀kan bá bọ́ mọ́ ọ lọ́wọ́, ó tún ṣàpántẹ̀tẹ̀, ó tún bá mi. Ọlọ́run o, èyí náà ní fi hàn wá pé Ìsìláàmù ẹ̀sìn tí ò le ni, ẹ̀sìn tí ò ní ìfúnpinpin ni pé téyì bá ti bọ́ ó bù ṣeun. Béyìí bá bọ́ oore yìí mú, béyìí bá bọ́ oore yìí mú. Ẹ̀ márùn-ún láàmà kí n ọ̀rọ̀ yàn lójúmọ́. Tó o bá rí tàyílà mú, ó rí tàlásàrè. Tàlásàrè bá bọ́, ó rí magiri. Magiri bá bọ́, ìṣáyè ò ní bọ́. Ìṣáyè bá bọ́, tàṣùbọ́ ò ní bọ́. Bọ́kàn bá ti bọ́ mọ́ ọ lọ́wọ́, ó rí kan mú. Bọ́lá bá tó fẹ́ kẹ́ ẹ, yóò tó ní kí gbogbo rẹ̀ kó rí gbogbo rẹ̀ mú. Tó bá alákà wà sọmọdé alákà, ẹni bá rí gbogbo ẹ̀ mú, mo kí ọ kú oríire o, mo kí ẹ kú oríire. Islam ẹ̀sìn àlàáfíà ni. Ìwọ mùsùlùmí, gbogbo bí o bá wà, gbà wípé ambassador Islam ni ẹ. Ìwọ mùsùlùmí, gbogbo bí o bá wà, àfáà ni ọ́ ni, o kì í ṣàfáà. Ambassador tá a mọ̀ sí ambassador ló jẹ́ fún Islam. Ìwà tó bá wù àwọn tí kì í ṣe Islam, ìwọ náà máa fi júwe ẹ̀sìn o. Ẹni bá sì jẹ́ ambassador ìlú kan nílùú tó bá wà, dandan ni kó máa ṣe aṣojú rẹ̀ fún ìlú rẹ̀. Ìwọ mùsùlùmí, ambassador ló jẹ́ fún Islam, máa jẹ́ aṣojú rẹ̀ ní gbogbo ibi tó bá wà. Àtọ̀rọ̀ sí Sunna TV wa, kọ́lọ̀ má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo àwọn tí ń mójútó, àwọn ẹnjìníà ẹ̀bẹ̀, àwọn tí ń bá wa tó bá ṣe gbóhùn sáfẹ́fẹ́ àti gbóhùn sáfẹ́fẹ́, gbogbo àwọn tí ń mójútó, kọ́lọ̀ bá fún lálàáfíà. Alfa wa Dr. wa Abdulrahim Shitu Sani, tí ń jẹ́ adarí ètò ní Sunna TV, tí ń jẹ́ adarí fún gbogbo àwa àfà tí a mú wáàsí wa tá a máa ń fà ní wa, àfà wa náà, kọ́lọ̀ bá wa kún wọn lọ́wọ́ o. Aqulu ma tasma'un wa astaghfirullah li wa lakum. Alhaji wa Abdulrazak, tí Ọlọ́run bá fi wọ́n dá ilé iṣẹ́ yìí ńlẹ̀, tí ilé iṣẹ́ náà tánfààní rẹ̀ tí fi ń káàkiri gbogbo ayé, Alhaji Abdulrazak Sefu Saka àríkọ́ṣe. Alhaji Razak, Ọlọ́run ní bọ́lá rẹ̀ jẹ́ o, ò ní fọlá pìtàn o, ò ní fọlá pìtàn. Alhaji Abdulrazak, ọba mi ti ṣe ilé ní ayé ń fẹ́, ó ti ṣe ilé ní ayé fẹ́ rí. Ẹ ní di olówó àná, ẹ ní di ọlọ́lá àná. Èyí tí ẹ ń ṣe yìí, ọba mi yóò ṣe ní ìpẹ̀ṣẹ̀rẹ́. Wọ́n ní a kì í rìn kiri ọmọ mi, ẹ̀dá ò lè kó lájọ, ẹ̀dá ò lè wà láyé kó mọ́ níbi ó kù sí. Ibi wọ́n bá kù sí, ọba mi mọ́sàbá wa ṣàfọ̀mọ́ wọn. Wa aqulu ma tasma'un wa astaghfirullah li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin wal makruh wa astaghfiruhu innahu huwal ghafurur rahim. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.